Kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Ẹ kú àlejò wa, ẹ kú ìnáwó lọ́tún, ìnáwó lósì. Wọ́n á ní àgbẹ̀ tó laró kì í ráwọn aró, àlùkò tó lóṣùn kì í ráwọn osùn, lékeléke tó lẹ́fun kì í ráwọn ẹfun. Ẹ ní ráwọn owó kẹ́yìn ayé o, ẹ mọ̀mọ́ ṣe ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ẹ kú ìnáwó lọ́tún lósì náà. Pẹ̀lú gbogbo àwọn ìtàn náà tẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí, inú èmi dùn gidi gan ni. Lẹ́nu wọn bá ìgbà tí mo ti wà níbí, àìmọye kan náà ni mo ti kọ́ lọ́dọ̀ yín. Ẹ ṣeun gidi gan ni. Okùn ìfẹ́ tó wà láàrin wa náà, Ọlọ́run ní jẹ́ kó já o. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Mo kí gbogbo àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ tí ẹ wà ní ìjókòó. Àgbà yín ó dalẹ̀ o. Gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀ ṣe náà, Ọlọ́run mọ̀ bá yín ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Wọ́n ní ayé kan ò yẹ̀yàn jù báyìí náà lọ. Gbogbo àyẹ́sí yín lọ́tùn lósì ni mo rí. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ mọ̀ mọ́ ṣe o, àìmọ́ ṣe kò ní kángun sọ̀rọ̀ yín. Ẹ ṣeun gidi gan ni. Mo kí gbogbo àwọn ìjòyè kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí náà. Ẹ ṣeun gidi gan ni. Ẹ bẹ́ẹ̀ yóò bá rẹ́rìn mọ̀ pé eyín funfun lèyìn ó kọ́kọ́ rí. Mo ti réyìn ta náà láti àná. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́. Ẹ kú ìfẹ́. Ẹ mọ̀ mọ́ ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo kí gbogbo àwọn BHS members tó wà níbí náà. Ẹ ṣeun gan, ẹ kú àtìlẹ́yìn kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ náà. Ẹ ṣeun gidi gan ni. Mo kí gbogbo àwọn agbófinró tó wà níbí. Ẹ ṣeun gidi gan o. Ilẹ̀ ìjẹ́kẹ́rù ó bà wá. Ẹ ṣeun gidi gan. Mo kí gbogbo ọmọ ìlú Ọ̀kẹ̀rẹ̀ náà, ọmọ Ṣakí. Ẹ ṣé gidi gan, ẹ kú àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀. Ìlú Ṣakí ò ní bàjẹ́ o. Ìlú Ṣakí ò ní tú o. Ìlú Òkè Ògùn, gbogbo ìlú tó wà ní Òkè Ògùn kò ní tú láṣẹ Èdùmàrè. Nǹkan rí láwọn rí bára wa ṣe báyìí láwọn rí ànírí báyìí báyìí. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ náà tó wà níbí ilé ni. Ẹ ṣé gidi gan ni, ẹ kú ìdìde. Mo wá tún bẹ̀ yín náà pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ̀ bá kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí, ẹ mọ̀ bá wọn fọwọ́sowọ́pọ̀. Nǹkan tí wọ́n bá ti fẹ́ nílùú Ṣakí nìkan ẹ mọ̀ bá wọn ṣe. Àti ní Òkè Ògùn náà, ẹ máa gbé ní ìrọwọ́rọsẹ̀ láì ní wàhálà nínú. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo àwọn tí a jọ kọ́wọ̀ọ́rìn wá náà, bẹ̀rẹ̀ látòrí kábíyèsí Onífìdítì, bàbá ìyájì, alágbó ti àgbọ̀, lógun ọ̀fẹ́ o. Mo kí ní orúkọ àwọn ọmọọba náà, mo kí Mọ́gàjí Ọ̀wọ́ Adé, bàbá Dédéwúrà, akíyín o, àti gbogbo ẹ̀yin tẹ́ tájọ kọ́wọ̀ọ́rìn wá láti ìlú Ọ̀yọ́. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ lọ́rí àmọ́ bọ̀rí ni.
Gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ sọ nínú mi dùn sí. Ìmọ̀ yín ò ní dàrú. Ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rí láṣẹ Èdùmàrè. Ẹ kò lè ṣe kó mọ̀ wáyé. Àwọn kan náà kò sí béèyàn ṣe lè rìn títí títí tí kọ́rùn mọ́ mi. A mọ̀ rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn mọ̀ fẹ́ máa mú ọ̀rọ̀, wọ́n fẹ́ máa sọ ọ̀rọ̀ tí ó lè mú èdè àìyedè wá. Mo wá fẹ́ràn yín gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín pé gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ fi ọkàn àgbàlagbà tó ẹ mọ̀ mọ́ ṣe ni o. Àwọn ìmọ̀ràn kan náà pẹ̀lú bí ẹ ṣe sọ, ẹ dẹ̀ jẹ́ kí nǹkan kan kó da àárín wa rú. Èèyàn bí èṣù kò ní da àárín wa rú o. Ẹ ṣeun gidi gan ni. Ìdí tí mo wá fi wá ní àsìkò yìí ni pé a ti ṣe ayẹyẹ ìwúyè kọjá nínú oṣù kẹrin. Mo tún ṣe ọjọ́ ìbí. Ẹ mọ́ jẹ́ n parọ́ fún yín. Nínú àwọn èèyàn tó wà níjókòó níjọ́ yẹn, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí pé ẹ̀yin ni mo rí jù. Ẹ ṣeun gidi gan ni. Wọ́n ní ènìyàn láṣọ yìí mi tí mo fi ń bora. Ẹ ṣé o. Àjọṣe wa náà ò ní bàjẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá àwọn tó ti wà nípò Aláàfin yìí, àjọṣe tó ti wà pẹ̀lú àwọn baba ńlá tiyín náà, àjọṣe náà ò ní bàjẹ́. Irú àjọṣe bẹ́ẹ̀ náà lèmi náà wá fún, tí mo wá bá yín sọ pé ká jọ ní ìfọwọ́sowọ́pọ̀. Ogun yìí àjọjà wa ni, ikú yìí àjọkú wa ni. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tó jẹ́ pé lókè Ògùn, tó dẹ̀ jẹ́ pé bóyá pé wà níkàáwọ́ mi náà, tá a pé a lè jọ ṣe, ẹ jẹ́ kí n mọ̀. Èmi ṣetán àti bá yín fọwọ́sowọ́pọ̀. Mo dẹ̀ mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ wa yóò mú èso, yóò mú èrè gidi wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ ṣeun gidi gan. Mo tún wá ń pa ní àrọwà náà gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí ti sọ. Ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin ọba lọ́ba ní Òkè Ògùn náà ni, àti ẹ̀yin ìjòyè títí ká àti Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jọ̀wọ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Èdè àìyedè ò lè ṣe kó mọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n tí a bá lè fọwọ́sowọ́pọ̀, ọ̀tá ò ní ráyè wọlé. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ má jẹ́ kó di pé mo jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Gbogbo àwọn èdè àìyedè tó bá ti lè wà láàrin wa, ẹ jẹ́ á fi sílẹ̀, ká gbà pé àfìsẹ́yìn léégún fiṣọ. A lè ṣe ká mọ̀ ṣẹra wa. Ahọ́n tó súnmọ́ eyín gan-an ó ń ṣẹra wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ á mọ̀ ní ẹ̀mí ìdáríjì kí Òkè Ògùn kó lè ní ìlọsíwájú. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, bẹ́ẹ̀ ni ọwọ́ kan kò gbẹ́rù dórí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká jọ mọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn náà. Ẹ ṣeun gidi gan, inú èmi dùn ní o, gidi gan ni. Àwa tá a bá mọ̀ náà, mo fi àsìkò yìí sọ fún yín pé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi àti secondary school mi, ìlú Ṣakí ńbí yìí náà ni mo ti ṣe. Tó dẹ̀ fi jẹ́ wípé n ò lè gbàgbé ìlú Ṣakí láéláé.
Èmi fi ń dá yín lójú pé Ṣakí, ìlú mi kejì ní Ṣakí lẹ́yìn Ọ̀yọ́. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àyẹ́sí, ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe ṣùgbà yí mi ká náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ mọ̀ ṣe ni o, àìmọ̀ ṣe kò ní kángun sọ̀rọ̀ yín. Ẹ wọ́n ní ọwọ́ apá ìka orí, àtẹ́lẹsẹ̀ kì í ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká yín o. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ o. Ẹ ṣeun, thank you very much.